Kristi mímọ́, Olúwa ní ìfẹ́ rẹ̀ jù tàráyé lọ. Ọ̀rẹ́ òtítọ́ li ó jẹ́, mo mọ̀ pé Olúwa mi ní oúnjẹ tèmi, ọ̀rẹ́ mi ọ̀wọ́n, ó ń bá mi gbé nígbà gbogbo. Ògo dídán wá yíká ju gbogbo rẹ̀. Oúnjẹ tèmi, tèmi ni ó ṣákú fún mi. Ó gbà mí ó sì dáǹdè. Pẹ̀lú ayọ̀ ni mo ń ké pè. Ògo ni fún Ọlọ́run mi. Oúnjẹ tèmi, ọ̀rẹ́ mi ọ̀wọ́n, ó ń bá mi gbé nígbà gbogbo. Ògo dídán wá yíká ju gbogbo rẹ̀. Oúnjẹ tèmi, tèmi ni ó gbé ọkàn mi. A kì yóò pín yá títáyé bí ẹ̀ka lára àjàrà. Bẹ́ẹ̀ ni mo jẹ́ lára Kristi. Oúnjẹ tèmi, ọ̀rẹ́ mi ọ̀wọ́n, ó ń bá mi gbé nígbà gbogbo. Ògo dídán wá yíká ju gbogbo rẹ̀. Oúnjẹ tèmi lọ́jọ́ kan ní lódìdán ní ojú mi yóò rí ògo rẹ̀. Nígbà náà rọmọ Ọlọ́run wọ́n fò fáyọ̀. Oúnjẹ tèmi, oúnjẹ tèmi, ọ̀rẹ́ mi ọ̀wọ́n, ó ń bá mi gbé nígbà gbogbo. Ògo dídán wá yíká ju gbogbo rẹ̀. Oúnjẹ.